Ambassador, gbé kan yín náà.
Wo, mi fẹ́ gbé call yẹn jàre, mi fẹ́ gbé. Mi mọ nǹkan tó máa ń ṣe àwọn ọmọ tálákà yẹn. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ló pè mí.
Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá?
Ẹ.
Ah, ló wá ń pè yín, ẹ̀ wá gbé.
Mi fẹ́ gbé, ó fẹ́ tọrọ owó lọ́wọ́ mi ni. Mo sì yá Mike Adenuga, mo sì yá ní ₦30 billion recently.
₦30 billion.
Owó mi ló fi ń ràn business ẹ̀.
Ọmọ ẹ lówó gan nìyẹn o.
Ó wà nílẹ̀.
Ah, á jẹ́ pé ọwọ́ kan náà la jọ wà nìyẹn.
Ẹ́.
Ambassador, mi ní parọ́ fún yín. Mi ò mọ nǹkan tó máa ń ṣe daddy mi. Tẹ bá mọ ilé tí daddy mi kọ́ sínú àbúrò bẹ́ẹ̀ yẹn. Hey! ₦35 billion lọ́nà lọ́wọ́ sórí ilé yẹn.
Yé!
Ẹ lè expect pé daddy lówó tó bẹ́ẹ̀ yẹn.
Kọ́lọ́run ṣàánú mi. Alẹ́ àná ẹ ni Buhari ń pè mí, ó pè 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 pè, 30 miss call ni mo rí lórí fóònù mi, mi ì gbé.
Wàá rí.
Mo mọ̀ wọ́n máa gbé ni. Ó ní pé kémi wá lead àwọn team kan, kí wọ́n á lead wọn lọ sí Amẹ́ríkà. Èmi tiẹ̀ ráyè, mi ò ráyè.
Tẹ bá mọ grandpa mi dáadáa.
Ẹ.
Orí wọn báyìí lọ́ fi ru bíríìjì tó wà nínú Ìyànà Pàjá yẹn. Orí wọn lọ́ fi ru bíríìjì yẹn lọ sí Ìyànà Pàjá yẹn.
Táwọn gún lọ́fẹ̀ẹ́ ló fún yẹn.
Ah, orí wọn lọ́ fi ru bíríìjì yẹn wá.
Nǹkan tí mo ṣe ń sọ nìyẹn o.
Ẹ gbé kẹtẹ gbọ́n ní wọ́n sọ.
Mi ò fẹ́ gbé kọ̀ yẹn. Hello. Hello. Hello, ẹ káàárọ̀ o. Orúkọ tèmi ni Mr. Smith. Ẹ mò ń pè láti Nigeria Port Authority. A rí i wípé àwọn ẹrù yín kan ṣẹ̀ṣẹ̀ dé látòrí omi. Àwọn ẹrù yẹn dẹ̀rẹ̀. Ọ èmi ò kí ń ráyè, èmi ò ń ráyè o, mi ò ń ráyè o. Sórí ibi tí mo wà nísìnyí báyìí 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 báyìí, 1 o'clock òun ni flight mi. Mo ní meeting pẹ̀lú ọ̀gá àwọn NNPC, so mi ò tiẹ̀ ráyè, mi ò ráyè, mi ò ráyè rárá rárá. Ẹ ráyè règbè. Hello, hello. Àbúrò àgbákò ò lè báyìí, eléyìí náà tún nù ún ráyè. Àbó máa wo àwọn wèrè yìí ni wọ́n ń pè mí pé kínní, ṣé wọ́n rò bóyá èmi ráyè gbogbo? Mi ò ń ṣe àwọn business kéékèèké, billions, billions, trillions, trillions.
Ambassador, Ẹ yá wèrè gan-an.
Ẹ́? Kí ló rí tó fi ní mo ya wèrè?
Hey, airport.
Èmi ya wèrè? Kò ń ṣe fault ẹ, kò ń ṣe fault ẹ. Òun sọ̀rọ̀ sí mi àbí? Òun sọ̀rọ̀ sí mi.
Ẹ wo, man of lie ní o. Ẹ ń pa fóònù rọ.
Tèmi nítorí pé a ti jọ ń fìdí ròdì ni ó wá ń disrespect mi. Téèyàn bá ti ń bá yín jókòó, ẹ̀ kí ń mọ àwọn ẹgbẹ́ yín, ẹ mọ ẹgbẹ́ yín.
Ṣòkòtò yìí ló ya ẹ tí ìrówó ràn. God of lie.